Yes, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ analyze ọ̀rọ̀ ẹlẹ́rìí rẹ̀. Tàtà kí n máa mú ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbẹ̀yìn. Sá kíjokíjo wàá kéyà aláyà Latif. Mr Daniel, welcome on board. Wàá ké loud, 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 because nǹkan tó lè parí ló start. You can't finish it. What you start, you can't finish it. Anything, anything you have to ṣe kí ni o gbọ́dọ̀ mú mọ́ra. Mr Olúwafẹ́mi, welcome on board. Yes, nígbà tí èmi yìí sọ̀rọ̀, you said, "Who am I?" Wọ́n dẹ̀ ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Iṣẹ́ táwọn ọmọ kékeré yìí ti ń ṣe, iṣẹ́ tí Kóìkì ṣe, owó adé lọ́sàn-án gan nígbà tí Kóìkì ń ṣiṣẹ́, tí Lady K ń ṣiṣẹ́, where were you? Nowhere to found. Up to this movement bá ṣe ń ṣe tó àti anybody from your private side kó come outside kó wá ṣe nu iṣẹ́ yìí o, and you want to gba gbogbo glory ohun tí ò ṣe ti tiẹ̀, you want to hit it. Now, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ fún ẹlẹ́nìí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má bínú o. Ẹ mọ̀ pé mo sọ fún yín last show mi wípé Dúpẹ́ Onítìrí ó ṣẹnu yánmayànmá, wọ́n lọ má mú gbọ́. Ṣé tòótọ́ ni Dúpẹ́? Wọ́n ti dé à, ẹ ṣeun jàrá wọn ti TikTok náà ló ti dé. Àwọn èèyàn ṣe wá mọ̀ pé Dúpẹ́ ti dé báyìí. Dúpẹ́, àwọn èèyàn máa kẹ̀yìn sí ẹ gidi gan ni o. Wọ́n ti yà mọ́ pé wà lórí ètò pẹ̀lú mi. Hey, Mr. Ìdòwú Ọlọ́run nípa ẹ̀kú, welcome on board. Forty Media was wrong. Èèyàn kan lóògùn oníranò òmùgọ̀ ọ̀dẹ́sìn, ìyẹn ló wá good. Lẹ́ni tó jẹ́ wípé ibo ni ó wà ọjọ́ náà lè bí àná yìí máa ń pàtó bó ṣe bẹ̀rẹ̀ lórí social media fún ẹ. Àwọn tá a máa ń bẹ ṣí ẹ̀ṣú ẹ nìyí, bíi kí Ìbà Gani Adams kí wọ́n ṣe show kó gbé wá kẹ́ máa gbọ́ ẹgbọ́n tó sọ bí oko clear. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. À á ṣe yẹn tẹ́lómìnà bá tún ṣe show, gbogbo àwa yìí la ló ti lo show wa rí náà ló fi boost, including Saheed Ire, including Saheed Ire, including Koiki. Gbogbo wa báyìí ló máa play show wa one by one, ló fi máa ṣe. Ṣé yẹ kó bẹ̀ lọ́wọ́ máa ṣe analysis lé lórí, ló fi kọ́rọ̀ sọ́ngbà yẹn. Irú ẹ wá fẹ́ fọwọ́ lálẹ́ wípé wọ́n queen lé àwa lórí. When your yálà guy is talking, you keep quiet. Yeah? Yes. Bí mo ṣe jọmọ kékeré aláìmọ̀rọ̀ sọ olóhùn àsín, ó bú mi lólóhùn àsín ni, ó fi èébú ara bú mi times without number. The day you were doing that show for me, people called me and they sent it to me. I watch it, I overlook. That is me. Mo máa jẹ́ ká lọ lọ kábọ̀ tó bọ̀. When I'm ready to pay you back all what you have done to me, you will not expect it. That is me. That is me. Ó pè mí lọ́lọ́run àsín. Ó ní Amúdá àbí Babátúndé àbí kí ló ń po orúkọ ẹ? Kò dẹ̀ kó ẹ lẹ́nu láti sọ. Mr. Ajayi, welcome on board. Wọ́n àtìgbà tó ti ṣe show yẹn fún mi, àmà ti fẹ́ tó 3 months. Wo ìgbà tí mo ẹ̀ṣẹ̀ wá ń pay you back by. That is me. Ìwọ tí bá nífẹ̀ẹ́ dé gbogbogbò ló máa sáré ṣe nǹkan fún mi tí màmá sunkún pé, ah, mi ìdẹ fẹ́ kéré kan, ìdẹ fẹ́ kéré kan. So I'm now ready to pay you guys back. Díẹ̀díẹ̀ ni màmá sọ fún yín. So ẹ wá gba gift Palm Sunday. Mo bá fún yín ní gift Palm Sunday. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún ẹ̀yin ìyá yìí, bàbá tó ṣú ọ last show tí mo ṣe lọ. Mo ní Dúpẹ́ Onídìrí àfìdí gborúkọ nílé MKO, àwọn òrídìí fi gborúkọ nílé ọkọ tiwa. Ó dẹ̀ pè mí. Ó ṣe kí ni? Ó sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Mo ní mo dẹ̀ sì máa wá ṣe kí ni, mo máa wá sọ̀rọ̀ lé lórí, mo sì máa ṣe show. But that day, a lot of people drop comment wípé àwọn ò believe pé ó lè sọ̀rọ̀ sí bàbá, irọ́ ni, this and that. Wo bàbá Akíntóyè, kí Ọlọ́run dá bàbá sí fún wa. Ikú èyí pẹ̀tà lójú rẹ, ikú ò gbọdọ̀ pa bàbá Akíntóyè. Sórí tó bá jẹ́ wípé ọjọ́ tí bàbá kan ti ń súnmọ́, àwa máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Gbogbo ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ bàbá á fi àdúrà ra ọjọ́ yẹn padà, nítorí Báìbù gan jẹ́ kó yé wa pé búburú ni gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Kí ni ọjọ́ tí Báìbù sọ pé búburú ni gbogbo ọjọ́? Ọjọ́ ikú pẹ̀lú. Ọba tó lè yẹ ikú Hẹsikáyà á bá wa yẹ ikú bàbá yẹn síwájú wájú, á gba Yorùbá Nation lọ́lá inú kan tí irú ẹ̀mí fi ṣe é. Àbí òmò tẹlómi ojú ọlọ́dẹ̀ máa ṣe. Dúpẹ́, ó ti lulẹ̀, ó ti fail. Dúpẹ́, má gbàgbé o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣe ẹ̀ nítorí títí ẹ. Èèyàn kan lanu ó lọ́ máa sòkúta pa bàbá Akíntóyè. Dúpẹ́, èmi sọ fún ẹ pé wọ́n fún ara ẹ lọ́ máa sòkúta pa. Zainab, welcome on board. Ọ sòkúta pa by the time tí àwọn èèyàn bá rí wípé o kàn ń ti àwọn bọnú gbọ́ni, ó fi àkókò àwọn ṣòfò, ó jẹ́ káwọn waste time ayé ara wọn, ọmọ padà sòkò pẹ́. Ṣòro Amẹ́ríkà tó wà wà láìtàláì, inú mi kàn dùn wípé àwọn tó follow ẹ jù, ọ̀wọ́ ará Amẹ́ríkà náà ni. Fún ara wọn lọ́ máa gbọ́ ẹ jáde. Gbogbo owó tó ń gbà lọ́wọ́ wọn tí ẹ wá, ẹ fẹ́ occupy, ẹ fẹ́ semi-pie, ẹ fẹ́ gbogbo ẹ̀ pai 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 pai. Interim fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àtàwọn tó donate ilé fún yín tẹ́ fẹ́ fi ṣe interim government house, irú àwọn yẹn sì ó ṣọ̀fẹ́ mi náà, kò sí àní-àní bẹ́ẹ̀. Àfi kí DSS má máa address ibi tí ilé yẹn wà, ìjọba Nàìjíríà máa gbẹ́sẹ̀ lé gbogbo ilé yẹn. Èyí ti ṣàṣedànù nìyẹn. Ẹ ṣòfò owó, ẹ ṣòfò dúkìá lọ́wọ́ Dúpẹ́. Ó ṣùọ̀, gbogbo ẹnu ni mo lè fi sọ, nítorí àtìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá ni ò jẹ́ kó ṣe kí ni wọ́n gbẹ́sẹ̀ lélẹ̀ ọmọ Adéyẹmọ. But títí yìí, ẹ fẹ́ fagídí gbàjọba, ẹ fẹ́ bẹ̀rẹ̀ interim lábẹ́ ìjọba Tinubu, ìjọba Sanwó-Olú, ìjọba Babájídé, ìjọba Ṣèyí Mákindé. Gbàgbọ́ bọ́ ìṣẹ̀lẹ̀, ọmọ gbẹ́sẹ̀ lé gbogbo lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ donate lé, ọmọ gbẹ́sẹ̀ lé ni. Ṣé mo pé generator yìí kan ó padà rà á àti kòkó orí tẹ́fẹ́ fi ṣòkú àgbà ẹ̀ ǹ arúgbó tó kú lè Dúpẹ́ tó fẹ́ ṣòkú ẹ̀ tẹ́ fi kó àdògán. Ṣé mo pé àwọn property yìí kéékèèké wọ̀nyẹn lọ sí búrẹ́dì àtẹ̀wá ṣòfò àbí bẹ́ẹ̀ kọ́? This time around, gbogbo lẹ́tẹ̀ fẹ́ fi ṣe interim office, gbogbo ẹ̀ níjọba Nàìjíríà máa gbẹ́sẹ̀ lórí yá pé Dúpẹ́ ò wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí o. Torí títí ẹni wọ́n ṣe ń wò ní àgbà, èmi náà ready àti wò ní ẹ̀gbàgbé òṣì, màá wò, màá tì ká bọ̀. Obìnrin ní obìnrin ni mí, come over here, ọ̀dẹ́ ń sìn. Wàá gbọ́, ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Ṣe rí lọ́wọ́ ta wà yìí, a gbọ́dọ̀ fi Dúpẹ́ pa because she is a failure, she is a betrayer, she is òrógùn ológun kẹ̀bìtì àyà olè. Orí iṣẹ́ tí àwọn ẹni ẹlẹ́ni ṣe sílẹ̀ àti 40 media, ó dẹ̀ fẹ́ wá kẹ̀bìtì àyà lé, ó fẹ́ wá jẹ́ olè ní ògógó ológun kẹ̀bìtì àyà. Òun ni Dúpẹ́ Onítìrí. Ó yá, gbọ́wọ́ ẹ̀ wá bíbà má bọ̀ bí. Ẹ jẹ́ bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. O mi ò tí tan MPLA. Bó ṣe bú bàbá, bó ṣe bú lẹ́sẹsẹ, màá máa ṣe kí ni, màá máa bẹ́ẹ̀ ṣe, màá máa bẹ́ẹ̀ analyze ẹ̀ ní one by one. Nígbà tí à ń sọ̀rọ̀ wípé Dúpẹ́ Onítìrí òun ló ní kó máa bú bàbá Akíntóyè, a lot of people came outside and started saying, "No, màmá ò lè ṣe bẹ́ẹ̀, màmá kì í ṣèyàn burúkú, màmá kì í ṣe kinní kan." Ẹ máa gbọ́ láti ẹnu Dúpẹ́ tó ní inú òun ń dùn bí sister ẹ̀, sister ẹ̀ sórí ẹ̀ ò dá, sórí èmi náà ò dá, but sábà tún wà dáwò ẹ bá mi ké sí sister ẹ̀ tó ń sọ yẹ̀yẹ́ media ẹ̀, ẹ bá mi ké sí. Tá a bá kó story life ti tèmi sílẹ̀, wàláì, story tó máa fi ṣàánú fún mi ni pé wow, irú ọmọ báyìí ọ máa fi ṣàánú fún mi ni. Ní tó túmọ̀ sí wípé out of 100%, story mi dá mi ní pọ́nra mi lẹ́jọ́ o, story mi dá 80%. Story èyí tó máa fi mọ̀ pé yes, èèyàn gidi ni, irú ọmọ tó ti rú lébà yìí wá, Tó bá jáde tó pé yes, òun fẹ́ jà kí òṣì àtìyà kó tó nílùú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Story èmi Olúwakẹ́mi. But your own story was totally different, totally dirty, smelling, oh poor, oh bad. Because when you narrate your story to people, ọ máa wò ṣùṣù ni wípé, ah, dájúdájú ó yẹ kó máa fún ẹ ní abẹ́rẹ́ ní six six months, because kíní yẹn ti affect yẹ, ó ti mú nínú ẹ̀jẹ̀. Ṣe rí pé yàtọ̀ wà bẹ́ẹ̀? Ṣe rí pé story mi yàtọ̀ sí títí ẹ̀? So tí story ti life ti tèmi bá kó 80%, your own story kò kó 10% from A to Z. Ó worst. And as I am sitting there today, my bros, IB, ẹ káàbọ̀ sórí ètò. I can proud of my story because I was born from a poor family, brought up from a poor, kí ló ti pè é, gbogbo ẹ̀ poor, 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 and I make sure I become somebody. Mi ò torí ẹ̀ ṣaṣẹ́wó, mi ò torí ẹ̀ ṣẹṣó, mi ò torí ẹ̀ jalè. Kò sẹ́ni tí ò ní story, kò sẹ́ni tí kò ní story wọ́n kan àbí ìkejì tó kàn, ó kọ́ lè máa pọ̀ ni. So I still stand and I'm proud of myself today. My whole family, both mother side and father side, they are all proud of me. Nítorí ẹni tá a rò pé kò lè pàgọ́ ni, ó pàgọ́, ó kọ́lé alárinrin. When I was small, I was rejected from my father family fún ìdí kan tàbí kejì, but today, gbogbo àwọn tó mọ̀ mí, they are proud of me. All my father family, bí wọn bá rí Lady K, bí wọn bá rí Kẹ́mi, ara wọn ń balẹ̀. Èmi náà wá ń fi wọ́n pa. Do you know how many of them I block in a week? Kì í ṣe pé mo lówó mi ní kankan o, but pé mo kàn tiẹ̀ yàn, mo yanjú. They are all proud of me. Àìmọye àwọn ọmọ ẹ̀gbọ́n daddy mi tó wà l'abroad, they based in abroad. Yes, a lot of them musician kúrò family mi. I don't proud of them, I don't. Nínú father side mi, mo láwọn tó ń kọ gospel music. Ẹ gbọ́ rí lẹ́nu mi, àwọn gospel music tó gba tó lalẹ̀ gidi ni o. I don't go to them. Wọ́n máa ń pè mí ni, mo tún máa ń fi wọ́n ṣakọni. Wọ́n á tún lọ another number tí bá tún block. Èyí tó yẹ kí n máa fi bọ́ta, kí n máa plan pé lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Ọmọ ẹ̀gbọ́n daddy mi, I don't do it. Same thing my mother side. Ní sọ wípé Dúpẹ́ ò lè rán níṣẹ́ kó máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Tẹ bá rí gbogbo wọn tó bá ń ṣe orí burúkú lórí platform yẹn, iṣẹ́ ọwọ́ Dúpẹ́ ni. She sent them and she's always happy when they are doing this madness. When they start their madness, she always happy because 24 hours she always on show. She's always on social media watching shows. So ẹ̀yin tí ẹ bá lọ sọ wípé à ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀, because I have some mommy that will call me a Lady K, màmá ò ṣe bẹ́ẹ̀, inú màmá gan ò lè dùn kọ́ máa bú bàbá tí máa ń ṣe, màmá wa lè sọ fún ẹni à Lady K má sọ̀rọ̀ bẹ́ẹ̀, màmá yóò rí ni. Ẹ̀ gbọ́ lẹ́nu Dúpẹ́ tó nínú òun ń dùn bí wọ́n ṣe ń tẹ̀ sí bàbá lójú ló lórí burúkú obìnrin ẹni àìjírí ẹni àìjíkò. Ẹ wá gbọ́rọ̀ èmi lè ní jẹ́ fún ẹ wúù.
Wọ́n ń pè ní ìtìjú ayérayé wọn ni.
Bí tára ti bẹ̀rẹ̀ ní ẹ mọ̀.
Wọ́n bá ní wọ́n fún ìtìjú, wọ́n sọnù.
Mo sọ fún yín 4 days ago, mo ní díẹ̀ ni mo play fún yín jẹ́ kẹ́kọ̀ọ́ fi mọ̀ pé tòótọ́ ló bú bàbá yìí tẹ́ believe. Now ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn máa ṣe kí ni? Àwọn máa fàjásà sí ẹ, àfata sí, àfẹ́ àlùbọ́sà sí, àfirodo sí, àfi magí sí, àfiyọ̀ sí, àwọn wá pandoya, àwọn fi jẹ́ lẹ́nu ṣe mọ̀ pé ní ọjọ́ ọdún ní special day, bó ṣe máa jẹ́ nìyẹn. Love, like, ẹ ṣeun.
Pátápátá láyé yìí síbi tí ìtìjú wà. Wọ́n sọnù láyé lọ́run níbi tí ìtìjú wà.
Dúpẹ́ nìyẹn o.
Ẹni tó bá dẹ̀ tí ò bá ti ní ìtìjú, nǹkan ti bàjẹ́ fún pátápátá, kò ní àtúnṣe mọ́ láyé yìí, kò dẹ̀ ní àtúnṣe mọ́ lọ́run. Ẹni tó bá ní pé òun ò ní ìtìjú débi tó wà yìí, à ń sọ iye àmọye orí millions of people.
Dúpẹ́ gbẹ́nu sáà.
Gbogbo àyè tẹ bá lọ fọ̀ sínú logic, 60 millions of people, 60 millions of people, you are all wasting your time. You are doing it for your own admission. You are doing it because of your own purpose, interest. Nítorí tí ẹ ló ṣe ṣe. You want people to recognize you. You want to have the power that does not belong to you. Stop mentioning that from your mouth. 60 millions of people, 60 millions of people. If you care about 60 millions of people, when part of that 60 millions of people are talking to you to calm down and work together with all these baba, you will have listened to them if truly you are working for them. But you want to get the power, you want to shut all these people down. You don't want people to recognize them. That is why you are doing this. You want all the glory, the power, the honor to belong to you. Dúpẹ́ Onítìrí, you want it to belong to you. Ẹ̀yin èèyàn tí bá parí, ẹ máa jáde. I want to see comments. Queen Omo, welcome on board. Happy Sunday. Mr. Sam, welcome on board. Ó fẹ́ kí wọ́n recognize ẹni, ó fẹ́ kí gbogbo glory, honour yẹn kó jẹ́ tìtì ẹ, and you are a liar. It can't be yours, because kí ló gbẹ̀yìn Éfà nínú gbọ́? Ìkọsẹ̀, ìkọsẹ̀ ló jẹ́. Same thing with you. Tí ó bá ń ṣe pé Ọlọ́run tó kọ̀ yí gbogbo ẹ̀ padà nísìn, bó ṣe fa bàbá ẹ ṣe ẹ Adam tó gbé Éfà tiwọ́, Éfà padà kọ Ádámọ̀ lẹ́sẹ̀ ní nínú gbó, nínú ọgbà Eden, nítorí òun lè ṣù. Same thing with you. Èṣù gbà yẹn náà ló sì ń gbẹnu ayé títí ẹ. Ọlọ́run olùràpadà ló kọ̀ ráyé àwọn bàbá yẹn padà ní òjẹ́ kó jẹ́ kọ́kọ́ sẹ̀. You blackmail them, you say different different ọ̀rọ̀ burúkú against all these baba. Irọ́ náà ni gbogbo ẹ̀ bá dé. All the time you keep on coming outside spitting trash from your mouth, and you will be saying all in the name of 60 millions of people. Which 60 millions of people are you talking about, Dupe Onitiri? Stop that. You are a Lucifer. You are a deceiver. You are motherfucker. Kí n sọ òyìnbó fún ẹ, ọ̀nà máa sọ òyìnbó fi bú mi. O ṣáà ti ṣe ṣòfò èmi náà rí. Motherfucker ní ẹjọ́ kó pack well. 60 millions of people, 60 millions of people, irọ́ ló pa, ó lè dé. Ojú kòkòrò tó ṣe ní Nàìjíríà tó succeed. Orúkọ tó make, power tó rí gbà. You think you can come and make it in Yoruba nation? It's a lie, you can't. Who recognize you? Nobody. Common Google did not recognize you as one of Yoruba nation struggle leader. Even Google did not recognize you as one of Yoruba nation agitator, common agitator like we. Google did not recognize you. Ask Google about me, he will tell you. Ask Google about Koiki Olayomi, Koiki Media on this Yoruba nation struggle, he will tell you. Ask Google about Dupe Onitiri on this Yoruba nation struggle. Nada, you are nowhere to recognize. They will only recognize you as late MKO Abiola wife to contest for governorship in Lagos State, in Nigeria. Nobody know you, and that is what you are fighting for. You want the whole world to know you. You want to become somebody where you are nobody. Ọ̀tọ̀ ní kọ́ ló ń pèsè owó fún yàn, ọ̀tọ̀ ní kó fún yàn lórúkọ, ọ̀tọ̀ ní kó fún yàn ní power. Ọlọ́run fún ẹ lówó ni, kò fún ẹ ní power. So go and find somewhere to sit. Ó dẹ̀ lè bá tèèyàn kan jẹ́ kó fi get the power yẹn. No matter how you do it, you will never succeed. You will never succeed. Anybody tó bá lọ follow sínú trap 60 millions of people, 60 millions of people, you people, you are fool. I'm not sorry to say this because a lot of people have entered into a trap. Tẹ́bá lọ gbà torí wá ní bàbá ṣẹ́ṣẹ́ torí àwọn ọmọ Yorùbá ní fool nìyí, fool. Black mad people are all over the places. Bí àṣà Koiki kébì náà ya gírámà yẹn lò. Gbọ́ sókè.
Ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ tún ṣàgùn sí wọn.
Ìwọ ò parọ́. Gbẹ́nu sàn, gbẹ́nu sàn, Dúpẹ́, gbẹ́nu sàn, gbẹ́nu sàn, ọmọ sọ kò pa ẹni. Gbẹ́nu sàn, Dúpẹ́ Onítìrí, ọmọ sọ kò pa ẹni. Ìwọ ò parọ́ fún wọn lóní kọ́ lọ́ máa bá ilẹ̀ sọ̀rọ̀, kọ́ máa bu yẹ̀pẹ̀. Ṣé ìwọ lọ drop message yẹn? Àbọ̀ síkì ni wọ́n dín ṣìṣì lórí ẹni. Ṣé ìwọ lọ drop message yẹn? What do you know about that message? You are jacket láti ẹnu pastor. Èmi ti padà get sí pé pastor ni bàbá yẹn. The pastor call on my live show here. The daddy was saying àwọn were so surprised. Wọ́n invite èèyàn sínú group, and thank God Mi ò tẹ̀wọ́ mọ̀ pé nu group kan tí mo wà gan l'Amẹ́ríkà ni wọ́n ti invite bàbá yẹn. Mo sọ fún yín pé mi ò lọ meeting láti jọ yìí. I'm not going to ẹ̀ṣẹ̀ lọ meeting. Mi mọ̀ pọ́nra mi gan ni sọ́ọ̀tì ń rò yín sọ ẹ lọ́ máa bú yẹpẹ̀, ẹ máa bálẹ̀ sọ̀rọ̀, ẹ máa ṣe kíní kan tí Dúpẹ́ sọ fún yín. Bàbá mi lẹ́kìtì ti wà rà mo bá bàbá à ṣó ìdè máa gbá ski o. Mo ti bẹ́ lọ kí analyse kíní ìtọ́kẹ́ tó dé o. Yé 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 yé, mo fẹ́ analyse show ẹ̀ yìí tán ni kí n tó gbé yín wọlé. Ẹ̀yin náà ṣe wá ṣe kí ni ibi tí bá gbadé, ẹ wá gbé láti bẹ̀, á wá jọ fún pa ò lò ṣì bọ́n ṣe torí tẹ̀ náà fún bàbá Akíntóyè, káwa náà fún jẹ. Anybody tó bá tún dákẹ́ fún Dúpẹ́ Onítìrí mọ́ nínú struggle pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe yìí, ajẹ́pọ̀mù àlè lónítọ̀. Wọ́n invite èèyàn wípé ẹ̀sà ẹ̀ wá ṣe prayer fún wa, kí la lè ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, bó ṣe lọ ìkò tẹ́ wa lọ́rùn. Bàbá yẹn dẹ̀ down. The baba called on my live show here. Ẹ̀yin tí ẹ bá wo show náà níjọ́ náà lọ, you all miss. Follow my page, ẹ lè máa mọ bó ṣe lọ. This platform, àṣẹ Yorùbá, iṣẹ́ ọlọ́jọ́ 7, ṣùgbọ́n mi ò ní sọ bá ṣe máa ṣe fún yín nítorí ọ̀dàlẹ̀ wà láàrin yín. Iṣẹ́ 7 la máa ṣe sí ilẹ̀, ṣùgbọ́n mi ò ní sọ irú iṣẹ́ náà fún yín. Ẹ believe pé wọ́n dẹ̀ gbé lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ lọ sọ fún Dúpẹ́ betrayal. Gbogbo ọdún group ló ti ní kánkọ́sì àwọn ẹ̀mẹ̀wà burúkú sí gbogbo yín lọ́ máa sọ kò pa, ọ máa sọ kò pa gbogbo yín ni. Bravo, bravo, welcome on board. The next thing, Dúpẹ́ bọ́ síta, ó ní kó bẹ̀rẹ̀ sí ní buyẹ̀pẹ̀, kó máa bá yẹ̀ sọ̀rọ̀ fún 7 days. Bí wo lè olójú kòkòrò yìí, òjá ló nílé fi bó titi ẹ̀, ajogun ológun mọ́ titi ẹ̀. Ohun tí ò ń ṣe títẹ̀ ló máa já kìkiri. Olè òṣù, ọ̀dẹ ṣe títẹ̀ sọ́tọ̀, ọ̀dẹ ṣe títẹ̀ lọ́tọ̀, oní bluebird sọnù.
Láti mú wọn níyè.
Ìwọ mú wọn níyè.
Òfin láyé.
Lọ sọ̀rọ̀ sínú yẹ̀pẹ̀. Ó mú wọn níyè lóní kọ́ sí ẹ tó máa bá fẹ́fẹ́ sọ̀rọ̀, tó máa bá òkú sọ̀rọ̀. Mo mọ̀ pé òṣì máa sọ wọ́n dá bòkú sọ̀rọ̀ náà ìbẹ̀rẹ̀ ìgbà yẹn láyé wọn máa ṣe kí ni ló máa rú tán sórí social media.
Ó tún dúró, ó tún sì ń sọ̀rọ̀.
Kò ní sọ̀rọ̀, ó gbòye pọ̀ ọmọ kan ni wọ́n.
Kábíyèsí o, yóò ní nǹkan kan tí mo fẹ́ sọ.
O ò lè ní náà O ò lè ní nǹkan tó fẹ́ sọ ju wípé kó máa ṣe alamí.
fún bàbá dúdú.
Without alamí, without anything, ò lè ṣe kankan. Dúpẹ́ Onítìrí, ẹnu wípé bàbá yẹn bọ́ síta lẹ́nu ijọ́ 3 yìí sí bàbá sọ̀rọ̀, òun ló tún gbọ̀n kiri bí ẹni tó dá wèrè pèjọ lára. Ẹnu wípé bàbá bọ́ síta wà update àwọn ọmọ Yorùbá, òun ló sọ̀rọ̀ ẹnu lórí burúkú sórí social media tó tún gbọ̀n kiri. Wèrè asylum, ẹlẹ́jọ́ ọbú, repeating word ló máa ṣe 4 hours, 5 hours. Àwọn amúkú mẹ́kọ̀ọ́kọ́ náà dẹ̀ jókòó tì wọ́n jọ máa ṣòṣòrí bí wọ́n máa pe ìrọ̀rùn mọ́ mi, ìbànújẹ́ mọ́ mi, òṣì mọ́ mi. Gbẹ́rù sókè.
Debunker.
Ọ̀dẹ́sì ọmọ dìbọn.
Bàbá àwọn
Ẹ bàbá àwọn ẹran, bàbá àwọn debunker. Bẹ́ẹ̀ ni, bàbá àwọn debunker, bàbá tí ò lè gbà kí wọ́n máa fi búrẹ́dì kún ọmọ Yorùbá láyé jẹ, bàbá tí ò lè gbà kó wá fi orí burúkú kó wá fi ba ìrìn àjò ògo jẹ́ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, bàbá tí ò lè gbà kó dalẹ̀ àwọn ọmọ Yorùbá kó láyé jẹ́ bí late MKO ṣe dalẹ̀ Yorùbá. Ṣọmọ pé láti ìgbà yìí èmi ò tí wọnú story late MKO, èmi sì gbá research dáadáa ni ká lè mọ bá ṣe máa fún àwọn náà. Dúpẹ́ bọ́ síta kó wá sọ fún wa, ṣé MKO kò dalẹ̀ anybody? Kò dalẹ̀ ọmọ Yorùbá? Late MKO Abiola, ṣé kò dalẹ̀? Kò betray? Orí ẹ̀ ò pé, ó kọ́kọ́ wo rẹ̀ wò kó tó sọ̀rọ̀. Òun bó ṣe ń sọ wípé dìdìrì tó bọ́ síta tó ń bú àwọn èèyàn kò kọ́kọ́ wọnú ilé tó ti jáde wá náà kó tó bọ́ta sọ̀rọ̀. Irú èmi tó jẹ́ pé ṣe nìyá àti bàbá mi ń tọrọ jẹ yìí, ẹ́ kí wá wọ̀ sùsùsùsùsù sí kí wọ́n máa ní ebi kẹ̀ máa rà yí pa máa ṣe kinní kan níyẹn máa tọrọ jẹ. Òun fẹ́ jẹ ẹni tó sọ wípé bàbá bímọ máa wò, ẹni tó wọ̀ sùsùsùsùsù tó lọ́ máa sọ bàbá Akíntóyè ló kò pa bàbá títí ẹ̀, kí ló hẹ̀dọ̀ fún bàbá ẹ̀? Àwọn ọmọ tó wù ú bí, kí ló ṣẹlẹ̀ sí wọn? Orí ẹ̀ ò pé. Dúpẹ́, gbóhùn sókè.
Ẹranko animal farm tó ti pa gbogbo ẹranko dúdú dúdú tán.
Máa dín pẹ̀lú ẹ. Bàbá pa gbogbo ọkọ̀ dúdú jọ́ torí ẹ lọ. Gbogbo àwọn sísẹ̀ tó tẹ ó challenge yìí sí, ó ti lọ síbi 3 weeks sí mi ìrí wèrè kankan nínú yín kó bọ́ta kó wá dá mi lò, including wọn fúnra rẹ̀ rẹ́rẹ́ pamọ́ ẹ lẹ́nu ni. Tó bá dẹ̀ máa bọ́ta, wà kọ́kọ́ fa ṣíṣà, wàá fa ṣíṣà, wàá fa gbó, wàá mẹ́nẹ sísi, wàá wá fi ògbójú sí ni, wàá wá fi ṣe bí ẹnì fún mi. Bí o challenge gbogbo ibi tẹ́tí lọ́pàá Nílẹ̀ káàárọ̀ òjíire kí ló bí àwọn gbogbo àwọn sister ẹ̀ ọ́n fẹ́ ṣí èrè lọ́wọ́ mi this time around. Ara kan mi gan, máa bù yín jẹ ṣí èrè ṣí èrè. Ẹ́ bí gbogbo àwọn sister, gbogbo àáfà tó ń gbé dìde, gbogbo ilé babaláwo tí wọ́n wà àwọn èèyàn làbó ṣí èrè ní Dúpẹ́ Onítìrí. Tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí bàbá Akíntóyè, ó yẹ kó ti kọ́kọ́ lọ sọ fáwọn èèyàn pé ẹ̀jẹ̀ má jẹ́ kí Lady K gbọ́ o, ẹ má jẹ́ kó gbó, ti gbàgbé ni. Ó ti gbàgbé. Ìwọ̀nba tí mo fi bá yín rìn, mo mà ṣírí yín náà, ó ṣí èrè ni. Dúpẹ́, èmi Lady K mo sọ̀rọ̀, mo challenge ẹ̀ ní ó ṣí èrè ni, ó ṣí èrè. Ẹ má bínú pé mi ò mọ rí pé ó ṣí èrè sẹ́, orí ẹ̀ ò pé, kò tọ́ sí ẹ lẹ́nu. Bàbá ṣọ́ọ̀gù, ìwọ ní kọ́ lọ́ máa bẹ òkú, kọ́ lọ́ máa bẹ ọ̀sà. Kí ni ìtumọ̀ yẹn? Ò ní kọ́ lọ́ máa bálẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn tó tẹ̀lé ẹ pátápátá, kọ́ bọ́ síta, kọ́ wá challenge mi wípé wọn ò pa màlúù, wọn ò pẹ́rán, wọn ò ṣe tuntun, wọn ò gbẹ́bọ. Ayé gbogbo yín máa ń rú papọ̀ ni, ẹ̀yin ìka èèyàn burúkú yìí. Kò dẹ̀ sí ètùtù tó ṣe tí wọn ò bù ẹ́ gbọ́. Àjọmọ gbogbo yín ni, ẹjọ́ kú ẹjọ́ pa ni pẹ̀lú secret meeting orí burúkú tẹ́ bá máa ṣe kiri ní mẹ́wàá, márùn, mẹ́fà. Lady K ò sí mẹ́mọ̀ ok, wọ́n ṣe ọ̀tẹ̀ tí máa kó àwọn èèyàn support bíi mẹ́wàá, márùn, mẹ́fà, mẹ́jọ, secret meeting lórí kíni? Lórí bó ṣe máa gbọ́bọ, bó ṣe máa gbé ètùtù, bó ṣe máa ṣiṣẹ́ bí. Ohun tó dífá fún ìwọ àti gbogbo àwọn followers ẹ, àwọn sister ẹ, brother ẹ, mummy ẹ, daddy ẹ, tẹjọ́ ń ṣe ètùtù, òun ló dífá fún bàbá Akíntóyè náà. Tó bá ní èkó tutù pé DSS kan géètì ẹ gbọ́ gbùgbùgbùgbù lẹ́nu géètì mi. Dúpẹ́ dé o, dúpẹ́ dé. Òjò ló ń kù, ẹ bá dàbí lò. Tó bá wá sẹ́yìn géètì mi, wàá kúkú òjijì. Ohun tó dífá fún yín tẹ fi ń ṣẹbọ, tẹ fi ń ṣe ètùtù, tẹ̀ ń ṣe lé lórí bí bàbá Akíntóyè náà pé wúrẹ́ lé lórí. Tẹ̀bí kìlú rojú, kìlú ráyè ní kágbá Yorùbá lè ṣòwò làwọn náà ṣe fún ẹ ní làákàyè. Orí yìí ti burú, ẹ̀yin ọ̀dẹ́ sì Dúpẹ́, o ò ní jẹ tán. Má lọ bá lọ àbọ̀ àbọ̀ o rò bí gbogbo ẹ̀ láti join gbogbo àwọn media dákẹ́. Ẹ wá sọ̀rọ̀ ayé yìí tẹ́ ẹ̀ tó nǹkan kan, tẹ́ ẹ̀ ju péré ṣé báyìí lọ. Ẹ wá sọ̀rọ̀ ayé di bàbàràbà. Ẹ rò bẹ́ẹ̀ lè bá tàwọn bàbá jẹ́, rò bẹ́ẹ̀ lè kọ́ everybody láyà jẹ. Ẹ máa gbá ìtọ́ bá bí ẹ̀ka sọ̀rọ̀ gbogbo ẹgbẹ́ pátá lè máa pay for it. Ó tiẹ̀ tó dídì òmùgbà rẹ̀, mi ò ní forgive. Ṣé wọ́n yẹn lẹ́yìn fi jẹ́ leader, ẹni tí ò ní forgiving spirit? Mi ò ní forgive anybody. Gbogbo yín àwọn sisters mi, àwọn sisters tẹjọ máa laná lójijì, gbogbo yín ni wọ́n ti bá mi kọrúkọ yín sílẹ̀. Gbogbo yín lè máa pay for it. Orí ẹ ti burú. Wọ́n ẹ wọ́n ojú lẹ́bi kẹ́ I pay for nothing. Ọgbọ́n náà tì ẹ tó bá jẹgbẹ́ ló máa kú bí olóṣì náà. Nígbà tó dún pé ikú gbogbo ọmọ Yorùbá, gbogbo 40 medias of media ló bá ọ̀rọ̀ à ń bẹ̀. Nígbà tí gbogbo yín sùn tẹ́ ẹ̀rọ lala, 40 medias of media orí Facebook ló máa jókòó sí. Ẹ gbàgbé pé wọ́n pawó lórí ẹ̀, àwọn tó pawó pawó, ṣùgbọ́n àwọn tá à pawó bẹ́ẹ̀, àpawó bẹ́ẹ̀. Mi ò gbowó rí lórí Facebook pé Facebook monetize mi. Ó ẹ̀ṣẹ̀ monetize mi nísìnyí, òun dẹ̀ lẹ́túkọ̀ lẹ̀ ra star fún mi yẹn. Tẹ́ bá ra star fún mi ni màá rówó gbà bẹ́ẹ̀. YouTube ọ̀sẹ̀ tó yẹ kó monetize mi lọ́ fi report bàjẹ́. Mi ò gba kọ́bọ̀ rí lórí ẹ̀. YouTube ẹlẹ́kẹta mo tún ṣẹ̀ṣẹ̀ ṣì tí mo ṣe pariwo, ẹ bá mi wá 500 subscribers sí. Ìgbà tí gbogbo wọn ṣe iṣẹ́ yẹn, where were you? Kóìkì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ nínú snow, ọmọkùnrin yẹn máa wọ jacket tó máa daṣọ borí ni, ó máa ṣàlàyé kiri ẹ̀ gbẹ̀gbẹ̀ benefit tá a máa rí rè, nǹkan tá a máa rí rè, bó ṣe máa rí fún wa rè, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Where were you then? Olè, where were you nígbà táwọn bàbá èrò kọrin gbogbo wọn ń ṣiṣẹ́? Where were you nígbà tí gbogbo àwọn everybody, mi fẹ́ dárúkọ àwọn obìnrin yẹn tó wọ́n níjà lèmi àtàwọn púpọ̀ nu wọn, torí títí ẹ̀yin náà la ṣe jà tó bá níbi di àjàrí, torí títí ẹ dúpẹ́ yìí náà ni wọ́n ṣe bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní bú mi, tọ́rọ̀ bí am supporters club ẹni mo jẹ́ lòṣì má díù pẹ̀lú ẹ̀. Ṣebí wọn ní ẹni tó wù ẹ́
Àmọ́ ẹ̀rí oríṣiríṣi ló wà. Àwọn tó jẹ́ pé
show repeating show as usual, irú ìyá ni irú ọmọ yín. Èmi ò ní sọ̀rọ̀ kan lẹ́ẹ̀mẹ́wàá torí èmi ò ní lo 5 hours, mi ní lo 4 hours. Ọ̀rọ̀ kan mi ò ní sọ lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ̀yin máa máa repeat, repeat, repeat ni òun lẹ́ṣẹ̀ ń pẹ́ lórí show. Ọlẹ́ni tó gbọ́ lóhùn Èmi gbọ́ pàápàá, bàbá Akíntóyè gan bímọ rẹ, ọmọ ìdùnnú, ọmọ alálùbáríkà, ọmọ tó fi ayé ẹ̀ jì fún ìran Yorùbá. Bàbá Akíntóyè bí Lady K, I'm here. Ẹni tó fi ṣe ọmọ tẹjọ́ yẹ̀yẹ́ bàbá oníbàbà, ó yá kó come outside, kó wá sọ lose tó ti rí lórí movement, ipa tó ti kó. Wọ́n ṣe rally ní gímú ilé ẹ̀, kò bọ́ síta ṣe rally. I was in the meeting kó tó kúrò bẹ́ẹ̀, tó sọ fún wọn pé media lòun, òun ò lè ṣe rally. I did media, mo ṣe rally, mo ṣe media, mo ṣe rally, mo tún lọ sí college. I paid a lot. What have you sacrificed for Yoruba nation? Nothing. Igboho sacrificed a lot, including life of people, including Baba Akintoye sacrificed a lot. Nothing, nothing. Òun lọ, òun bọ̀ ni. As we are talking now, ó wà lamẹ́ríkà. Amẹ́ríkà ló wà báyìí, tó ń jẹ fàájì, gbádùn ayé ẹ̀, tó ń lọ from one country to another, tó ń ṣe fàájì ayé ẹ̀ kiri. Can Baba Akintoye do that? Àwọn tí wọ́n farajì, tí wọ́n fi gbogbo iṣẹ́ ògùn ọjọ́ ayé wọn tí wọ́n fi jì fún Yorùbá nation struggle, wọ́n á sọ pé tí wọ́n bá wo, wọ́n á pè wọ́n lẹ́lẹ́bọ̀ ògùn wọn, orí ẹ ti gbalẹ̀, wọ́n ti gbàṣọwọ́ ẹ lọ́pọ̀lọ́. Gbọ́hùn sókè.
Àkàn tó ń pè ní ìtìjú ayérayé wọn ni.
Bí mọ́wá ìtìkíní máa ń repeat rẹ̀.
Wọ́n bá ní wọ́n pín ìtìjú, wọ́n sọnù pátápátá láyé yìí síbi tí ìtìjú wà. Wọ́n sọnù láyé lọ́run níbi tí ìtìjú wà. Ẹni tó bá dẹ̀ tí ò bá ti ní ìtìjú, nǹkan ti bàjẹ́ fún pátápátá, kò ní àtúnṣe mọ́ láyé yìí, kò dẹ̀ ní àtúnṣe mọ́ lọ́run.
Last time náà bó ṣe ń repeat.
Ẹni tó bá ní pé òun ò ní ìtìjú débi tó wà yìí, à ń sọ iye àmọye orí millions of people.
Orí òṣì wo ló sọ nípa ìwọ́n mọ̀ kan tó ń jó orí?
Ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ tún ṣaàgùn sí wọn láti mú wọn níyè.
Orímọládé, welcome on board.
O tún láyà, o tún dúró, o tún sì ń sọ ọ̀rọ̀.
Mr. Ọpẹ́ Taiwo, welcome on board.
Kábíyèsí o, sí bàbá dúdú the bunker.
Ó lè ní nítorí bàbá dúdú the
Bàbá àwọn ẹranko animal farm.
Bàbá understand, bàbá gbọ́, ó bá bàbá láyé ni. Bọ́mọdé bá láṣọ bí àgbà ni kò lè lákìísà bí àgbà. Kò sí bó ṣe lè sọ wípé o gbọ́ tó jẹ́ olóṣèlú, tó jẹ́ politician, tó o bá bàbá láyé ni. Àgbàlagbà máa jẹ́dẹ̀, máa dùbọ̀ kan, máa fojú àṣebí ẹ̀ hàn ni. Gbà bẹ́ẹ̀.
Pa gbogbo ẹranko dúdú dúdú tán. Àmọ́ ẹ̀rí oríṣiríṣi àwọn tó jẹ́ pé àǹkan tó ń pè ní ìtìjú ayérayé wọn ni.
Ẹni sùúrù, wèrè ní kíní ìṣá. Mo ń bọ̀ wá èèyàn mi láìsí bó ṣe ń repeat repeat yẹn. Ó yá.
Wọ́n bá ní wọ́n pín ìtìjú, wọ́n sọnù pátápátá láyé yìí síbi tí ìtìjú wà.
Ẹ já máa gbọ́ lọ báyìí náà.
Wọ́n sọnù láyé lọ́run níbi tí ìtìjú wà. Ẹni tó bá dẹ̀ tí ò bá ti ní ìtìjú, nǹkan ti bàjẹ́ fún pátápátá, kò ní àtúnṣe mọ́ láyé yìí, kò dẹ̀ ní àtúnṣe mọ́ lọ́run.
Bó ṣe
Ẹni tó bá ní pé òun ò ní ìtìjú débi tó wà yìí, à ń sọ iye àmọye orí millions of people. Ẹ parọ́ fún wọn, ẹ tàn wọ́n, ẹ tún ṣaàgùn sí wọn láti mú wọn níyè.
Princess Adébọ́lá,
O tún láyà, o tún dúró, o tún sì ń sọ ọ̀rọ̀. Kábíyèsí o.
Mufti, welcome on board.
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ sí bàbá dúdú the bunker.
O lè ní náà. Ẹ ò lè ní.
Bàbá àwọn ẹranko animal farm tó ti pa gbogbo ẹranko dúdú dúdú tán. Àmọ́ ẹ̀rí oríṣiríṣi ló wà, ṣùgbọ́n the greatest ẹ̀rí láyé yìí, ẹ̀rí ẹni tó súnmọ́, ẹ̀rí ẹni tó tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń jí ni.
Ṣé mo pé gbogbo gbà woman máa bọ́ síta, á lóun ní ẹ̀rí against àwọn bàbá, including me myself. Èmi á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi kí n lè rojú rere àtànú gbà lọ́dọ̀ Ọlọ́run, because woman yìí ti fẹ́ sọ èmi gan sínú ìgbèkùn àti rò mí pé wípé kíní kò lè ṣe. Ó ní bó ṣe máa kọrin yẹn. Nítorí náà mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Sọ̀rọ̀ ní bó ti bá ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi yẹn ni wàá máa jẹ́ patiya lẹ́nu mi. Dúpẹ́ gbà bẹ́ẹ̀. Ṣẹ́rí gbàtà ṣìjọ máa ń ṣe Dúpẹ́ ní òun ní receipt, òun ní evidence bí wọ́n ṣe máa ń fún bàbá lówó oúnjẹ lóṣooṣù. Ìjẹ́ kókó jáde fún wa, ó ní ká ní sùúrù. Òun ní so many evidence bí bàbá ṣe gbowó ń bí, bí bàbá ṣe gbowó lọ́hùn. Ọlọ́run tó fẹ́ fi mí fi ẹ́ ṣe ẹ̀ sí ló jẹ́ kí n wọlé sí ẹ láàárín. I don't betray people. Inú mi dẹ̀ dùn pé gbà tí mo máa wọlé sọ́dọ̀ yín, ó lọ béèrè lọ́wọ́ àwọn tí mo fi ṣèyá nígbà yẹn náà. Ó béèrè mi, woman yìí lọ ṣèwádìí mi. Àwọn yẹn ló wá sọ wípé, ah, Lady K ò ṣọmọ bẹ́ẹ̀ o, ọmọ dáadáa ní o, ọmọ tó ṣe finú tán ló ẹ̀ṣẹ̀ wá. Okay, ló ẹ̀ṣẹ̀ wá fà mí mọ́ra, fà mí mọ́ra.
But Ọlọ́run tó fẹ́ lò mí láti fi ẹ́ ṣe ẹlẹ́yà, láti lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé eléṣù ni ẹ́, òun ló fà á. I don't mingle with people. Lọ béèrè nígbà tí gbogbo àwọn media bẹ̀rẹ̀ sí ní gbé wa, lọ béèrè lọ́wọ́ àwọn sister ẹ̀ yẹn. I call them, tí mo sọ fún wọn pé kí wọ́n sọ fún gbogbo àwọn media yẹn kí wọ́n stop àti máa gbé ẹ wá. Mi ò mọ̀ pàbí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Tí bá dẹ̀ parọ́, ìṣẹ̀dá gbogbo èyí tẹ́ ẹ̀ wò mí kó bí mi. I call them. Nínú meeting ni mo ti dá sílẹ̀. Àwọn group member mi púpọ̀ ní wọn group mi lọ́wọ́ nígbà yẹn, òun sí group mi mọ́tẹ̀ ti ba group yẹn mi gan ti left group. Mo wá dọ̀rọ̀ yẹn sílẹ̀, mo ní wáì tí gbogbo àwọn media gbé ìyá ìwá sí kiri gba èmi náà ti gbé wọn wá o. Ọwọ́ ní àti gbogbo èèyàn lè mọ̀ wọn ni. Mo ní ẹ̀ bá máa ṣe bẹ́ẹ̀, mo lè má yẹ kí gbogbo àwọn media yẹn máa gbé wọn wá mọ́, ẹ stop ẹ̀. Ọwọ́ sọ fún mi jẹ́ lọ́nà pé àtúnjẹ́ kó gbé wá kí gbogbo àwọn èèyàn lè mọ màmá, kí gbogbo èèyàn lè ṣe ẹ̀. Mo ní kò dáa. Mo ní àdégé nǹkan pàápàá gan, mo ní bí for security purpose mo ṣe sọ̀rọ̀ yìí o, not knowing that wípé àtìgbà yẹn lọ́lọ́run ti fẹ́ lò mí láti lè fi counter woman yìí tí ó máa ṣe sẹ́ẹ̀sì tó ń ṣe bí gbogbo period yẹn. Dúpẹ́, ọ̀rọ̀ tí mo sọ yìí, lọ béèrè lọ́wọ́ àwọn sister ẹ̀ tó béèrè mi nípa wọn kó tó bá mi ṣe, tí wọ́n sọ fún ẹ wípé I'm a good person. Lọ bí wọ́n léèrè pé ṣé lóòótọ́ ni Lady K sọ bẹ́ẹ̀. Èmi ò parọ́. Tí mi ò mọ̀ wípé àmì ara ẹ̀mí mímọ́ ló sọ̀rọ̀ fún mi wípé à woman ìkọ́yè gbèkìrì mọ́, kó má jẹ́ kó àwọn ọmọ Yorùbá mọ̀ mọ́ tó lórí burúkú aláyé ń bàjẹ́ ní irinṣẹ́ burúkú ló máa jẹ́. Ẹ̀yin ẹlẹ́mí náà tún gbé wa o, fi ní parọ́ o. Nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún wọn, mo sọ̀rọ̀ ní December or January 2022, either December 2021 or January 2022. Tí bá dẹ̀ ṣì farabalẹ̀ dáadáa, máa rántí ìgbà tí mo sọ̀rọ̀ yẹn fún wọn pé kó má jẹ́ k'anybody gbé wá sórí ètò mọ́, kó lọ stop gbogbo àwọn media yẹn. But gbogbo nǹkan tí mo ti rí táwọn media yẹn náà ti ṣe fún mi, gbogbo bá ṣe bà mí jẹ́ lẹ́yìn pé olè ojú kòkòrò kọ̀ọ̀kan ló gbé mi lọ sílé Sunday Igboho, mo ṣe sá fún gbogbo àwọn media náà ní gbogbo gbà yẹn pé ah, gbogbo yín lè wá tún bọ́ síta, ẹ wá ń ṣe show, ẹ fi Lady K sílẹ̀, ṣe meanwhile ẹ ń ṣe ìbàjẹ́ mi lẹ́yìn. Bí mo ṣe sá fún àwọn yẹn náà gbà yẹn, if not for àwọn media gan ni mi bá sọ̀rọ̀ yẹn fún ni mo fi wá àwọn ìyá yẹn. Làwọn ìyá yẹn ní irọ́ o, kí jẹ́ kó máa gbé màmá wá bẹ́ẹ̀ yẹn, kí n ṣe bá fi ṣàwọ̀. Ọwọ́ agbí ẹ tán, ọgbẹ́ lẹ́yìn wá òbò lè fẹ́ yíyẹ gé wa wá tó bá fi gé gbogbo ayé jẹ. Lady K ò nice o. I work with only Holy Spirit. You have aago Olódùmarè, I have it also. Aago ti tèmi kẹ̀dẹ̀ ni ó sharp ju ti tiẹ̀ lọ. Mi dẹ̀ ní sọ reason tó ṣe sharp ju tiẹ̀ lọ. Now look at it today. This woman spoil everything. Kí n tó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún Kóìkì wípé ah, mo fẹ́ gbé ìyá ìwà, and before I do that, àwọn èèyàn ló ti pressure mi. Ṣẹ́rí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ wá o, ẹ má jẹ́ ká fi bí iná ṣe ń jó wa lára ká máa fi ṣe ẹ jẹ́ ká máa farabalẹ̀. Ọlá bó ṣe ń dùn wá, bí gbogbo ẹ ṣe ń ṣẹlẹ̀ sí wa, owó lè lot of people fi ṣe o, tí wọ́n fi fall sí trap Dúpẹ́ dédé lẹ́nu. Ẹ jẹ́ ká máa farabalẹ̀. Àwọn èèyàn kó pressure bá mi, Lady K gbé Onítìrí wá, ìwọ nìkan ló ti gbé wá, gbogbo media ti gbé wá. And I want to please all of you because torí gbogbo ọmọ Yorùbá ni mo ṣe lọ ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n jẹ́, kò sí kékeré ẹ̀wọ̀n. Òun lèmi náà fi wá sọ fún Kóìkì. Mi ò tún wá sọ fún àwọn ìyá yẹn níwájú Ọlọ́run o, pẹ̀lú bá ṣe sọ pé àwọn close tó ti jọ ṣe bí ti ṣe tòṣù. Mi ò sọ fún àwọn ìyá yẹn wọ́n ṣe wà group mi pé mo fẹ́ gbé Dúpẹ́ wá. Mo lọ bá Kóìkì. Kóìkì lókè máa deliver message yìí fún màmá. Kóìkì deliver message fún Kóìkì tó lórí burúkú yìí wá sọ̀rọ̀ sí. Kóìkì ló jẹ́ kọ́mọ̀ ẹ lórí platform tèmi, kì í ṣe èmi ni mo jẹ́ kọ́mọ̀ ẹ, torí tí Kóìkì ò bá ṣiṣẹ́ mi ni wèrè ẹ ò ní súnmọ́ èmi, mi ní mọ̀ ẹ rí. Àwọn èèyàn ló dẹ̀ tì mí sí i. Àwọn olóòótọ́ ni ìyá yẹn ń ṣiṣẹ́ ribiribi. Lady K, ẹ̀yin náà gbé wọn wá, ẹ jẹ́ kó gbùgbọ́ wọn lórí ètò yìí, ẹ jẹ́ kó ṣe kí ní kọ́. Mo ló dà, mo ti gbọ́, màá gbé ìyá wa ni mo fi gbé wá. Nígbà tí Kóìkì sọ fún Kóìkì wá sọ fún, ó wá sọ fún Kóìkì pé wàá get back. Kóìkì, mo fi àsìkò yìí sọ fún yẹn mi wípé Gbogbo ìgbà tí ò fi tètè get back sí yíyẹ ṣe nìyá yìí lọ ń béèrè ìwé èèyàn tí mo jẹ́. Gbogbo àwọn káàkiri lọ tún padà sọ fún mi o pé ṣe màmá ń pe àwọn màmá béèrè pé báwo ni Lady K ṣe jẹ́. Àwọn wá sọ fún màmá pé ọmọ àwọn ni Lady K, ọmọ dáadáa ni. Àwọn tí mo ti bá ń rìn bọ̀ tí ò ṣòro 2 years, ọdún 3 wà nínú wọn, wọ́n mọ̀ pé ọmọ dáadáa ni mí. Ìwọ ìlódé ló sọ mí dọmọ burúkú lọ́dọ̀ gbogbo wọn. Kò dẹ̀ ń ṣe èmi nìkan, bóyá ṣe fún everybody nìyẹn, tó bá everybody jẹ́, tó sọ group di group rádaràda, tó bá everything jẹ́, tó turn everything upside down. Dúpẹ́, ìwọ ló dé ló turn everything, ló bá gbogbo ẹ̀ jẹ́. So tí gbogbo ọba jáde lédi sí dábàá sọ pé Lady K ẹlẹ́rìí tètè orí ti burú, ẹ̀yin náà mọ̀ pé ọmọ dáadáa Lady K, ọmọ dáadáa ní, ọmọ tẹ́lẹ̀ fi tọrọ ọmọ ní ẹ, ọmọ tí ò gbójú lógún kó fi rẹ̀ fọ́ ṣìta, òun ní Lady K. Kí Kóìkì tó wá get back sí mi pé bàbá ní kóun fún mi ní nọ́mbà àwọn, pé kí dẹ̀ mú jọ́, mo wá mú jọ́ lọ́ fi wá fún mi ní nọ́mbà ẹ̀yìn ògẹ́yìn láfítà yẹn làwọn kákọ́sẹ̀ ẹ̀ṣẹ̀ wá jíṣẹ́ bọ́ ẹni ẹ̀. So ìyá yìí lọ ṣèwádìí mi ká lè mọ ibi tí woman tó burú dé. Why media lòun fẹ́ gbé ẹ wá? O kọ́kọ́ lọ ń ṣe ìwádìí media yẹn, bóyá ẹni tí wàá rí lò tí wàá rórí ẹ̀jù sínú akọ́lọ́ ni, bóyá ẹni tó máa gbọ́ràn sí alánà ni, bóyá ẹni tí wàá rí lò bí irinṣẹ́ Sátánì ni. Ẹ káàbọ̀ sórí ètò. Èèyàn kan kí bíbí báyìí sìn. Ah, mo dẹ̀ fẹ́ kí ẹni yẹn o, comment ẹni yẹn ló tẹ̀lé tí kò. Ah, anyway, tí bá ti padà rí, màá kí yín. Òun kọ́kọ́ ló ń ṣèwádìí mi bí ó dé kí ẹ̀ mo gbé ẹ wá. Ìwọ náà dà lọ́jọ́ tòní, ẹni lẹ́lẹ̀, ẹni asán, gbóhùn sókè.
Ni nà ṣe bẹ́ẹ̀ gbọ́n ṣe gbogbo ẹ̀ ni bẹ̀tẹ̀ ẹ̀rí ọkàn ò jẹ́ kí.
Ó sọ̀rọ̀ wípé ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn, ó ní evidence, ó ní evidence. Ìgbà tá bẹ̀rẹ̀ evidence lọ́wọ́ yẹn, kò fún wa evidence o. Ẹ wá wò gbà tí ẹ̀ máa mú first evidence jáde, ìgbà bọ̀dá Sunday Àrọ, ìgbà tí bọ̀dá Sunday Àrọ jáde pé ẹ Ìgbòho ó gbowó lọ́wọ́ gbọ́, gbowó lọ́wọ́ àwọ̀, that very day ní kíní kan yìí ló gbọ̀ jáde bí ewé jóbélé, ló gbọ̀ wùwùwù jáde. Ṣàbí mo ti sọ fún yín, ọmọ gbowó lọ́wọ́ kíní, ọmọ gbowó lọ́wọ́ kíní. Why don't you bring out the evidence before that day? Why tó jẹ́ pọ̀rọ̀ tí Sunday Arọ sọ lùwọ́ wá ṣẹ̀ṣẹ̀ lò as your own evidence? You are a fool. Tó bá rẹ́ni sọ fún ẹ, Dúpẹ́, má jẹ́ kó dùn ẹ o, torí gbàdọ̀ ṣe fún bàbá Kítóyè táwọn ọlọ́mọ sọ kó pa bàbá Kítóyè, ó fẹ́ nu ẹ converse. Ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀dá ẹ̀gbọ́n ẹ̀, ó sọ pé ó dùn mọ́ òun bí wọ́n ṣe tẹ̀ sí bàbá yẹn lójú, bọ́ ṣe yẹ̀yẹ́ bàbá yẹn. So when I yẹ̀yẹ́ you too, you forget it, you fi ṣoṣù, you fi para lọ ṣe àgbàlagbà onírọ̀mù. Ó gbọ̀ jáde ní ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé òun sọ fún yín ẹ́ wọ́n ṣe gbọ́ wọ́n ṣàwo. Ó tún wọlé lọ, kò tún evidence bí mo mọ́ o. Nígbà bàbá gbé ni wọ́n tún jáde ṣe títí wọn báyìí, ó tún bá evidence ẹlẹ́ẹ̀kejì jáde. Wáì, ṣé wọ́n fi ṣe é ni? Ọjọ́ tí Lady K bá yàgbẹ́, ọjọ́ yẹn ni wàá mọ̀ pé ó yàgbẹ́ láyé. Ọjọ́ tí Lady K bá mọ̀ mi, ọjọ́ yẹn ni wàá mọ̀ pé orí burúkú bẹ́ẹ̀ lálejò. Kí ló dé wọ́n fi ṣe é ni? Ṣọ́ fi ṣe é ni? Dúpẹ́ Onítìrí, ẹ wá wo evidence tó tún mú jáde o, ẹ wọ ẹ̀rí ẹ o. Bàbá Adéníran ló tún fi ṣẹ̀rí bí eléyìí náà. Gbóhùn sókè dídì rè.
Bàbá yẹn gbé kó gbádùn mọ́, ẹ̀rí ọkàn ò jẹ́ ó gbádùn.
Wò ó.
Ó ń láti wá.
Bí wọn náà bá padà jókòó sórí bó ṣe wà, Dúpẹ́ Onítìrí, wàá padà rìn lọ táà ní gbùgbù ẹ̀ mọ́ for life, tí wàá lọ wábì kan wọ̀ sí ṣọmọ pípa tó gbàpò síbò ní Nàìjíríà tí ò wọlé, ó lọ wọ̀, kò sẹ́ni tó tún gbùgbù ẹ̀ mọ́. Ọtún ti wá wá sínú Yorùbá Nation sí, wọ́n ti gbùrù ẹ̀ báyìí. By the time tí o bá lulẹ̀ tán, tí Ọlọ́run tójú aláṣẹjù ẹbọmi gbígbóná fún wa tán, wàá lọ finally, wọn wá ní gbùrù ẹ̀ mọ́ títí ayé àìnípẹ̀kun. Ṣùgbọ́n orúkọ Onítìrí tó jẹ́ tìrù ẹ̀ kò ní parun. Dúpẹ́ là ní gbùrù ẹ̀ mọ́. Gbóhùn sókè.
Sọ òótọ́. Nígbà tó jáde, ìwọ bàbá yìí, ìwọ bàbá tẹ́ pé ìtìjú ò sínú ayé ẹ̀ yìí.
Ìwọ ní Ìwọ ní tìjú dúró náà.
Nígbà tó jáde.
Kí ni ìtìjú tó wà nínú ayé títí ẹ? Kí ni ìtìjú? Kí ni ìṣe wọn ní ìtìjú? Sọ fún mi. Tó bá ní ìtìjú ni, Dúpẹ́, interview tó grant ní Nàìjíríà, one of the powerful politician woman, àbí what did they call it, Interview tó grant nígbà yẹn kò yẹ kó dẹ̀ jáde mọ́. Look at the way you grant that interview. It shows that you don't have shame. Eyes no dey push you. Eyes no dey push you. Tó bá ní ìtìjú, ò ní jáde mọ́ kó tún wá sọ pé ó fẹ́ fọwọ́ lálẹ̀ níbì kan. When you are granting that interview, also with boldness pé kò sí nǹkan tó lè ṣe. You are the next governor after Fashola. After Governor Fashola, lady yẹn tún interview, ó tún gbé pé, "Ma, how are you sure of this?" Only because Ọlọ́run ló dídí wàá pín yẹn l'Amẹ́ríkà tó rè lọ. Nígbà tá Abíọ́lá ti kú tó fẹ́ gba property tí Kọ́lá Abíọ́lá gbé ẹ ní condition, èmi ò ní tí sọ condition yẹn síta, ló fi kúkú bínú padà sí Amẹ́ríkà, ló lọ tẹ̀dó síbẹ̀ pé tó bá jẹ́ towó wa lọ máa lọ́tọ̀ owó ẹ lọ, ò lè lọ́tọ̀ tó máa fi kú. So tó bá dé tìjú, ò ní padà wá. Interview yẹn máa ṣe kí ni, a máa tì ẹ́ lójú. A day is coming, I'm still going to play that interview. Bóyá ọjọ́ tí bá tún máa ṣe show mi fún ẹ, màá ní káwọn èèyàn wo bó ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ ń fi orúkọ Ọlọ́run pé Ọlọ́run ló rán ẹ, Ọlọ́run ló sọ wípé wọ́n the next governor. Ó dẹ̀ rí jẹ́ ó wá tún wá dé sọ, wọ́n sọ fún àwọn pé Ọlọ́run ló rán ẹ sí Yorùbá Nation. Orí ẹ̀ ò pé, ò ní kálàkàyè, ò ní tìjú. Ìwọ gángan ló yẹ kó máa pè ní aláìní ìtìjú.
Kí ló dé tó wàá debunk nǹkan tó sọ?
Ẹ bàbá ò lè debunk nǹkan tí bàbá Adéníran sọ. Ìdí tí wọ́n ṣe lè debunk ẹ̀ ni wípé bàbá Adéníran ẹlẹ́rù àga àga ni bàbá Adéníran. Ó wá ẹni tó máa kókúra ni. Tí bàbá yẹn ti jóná látìgbà tó ti lọ gbowó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀. Ṣé mo pé mi ò tí bá yín tù yẹn síta rí? Ó pọ̀ ńlẹ̀ lédíkè mo mọ́ra ni. Bàbá Adéníran àtìgbà tó ti lọ gbowó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀ làwọn bàbá yẹn ti dá sí lára wípé no, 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 this man is the devil. But kí ìrìn àjò má bàjẹ́, kẹ́ má bá sọ wọ́n lẹ́nu, ìgbà mìíràn kò yẹ kéèyàn máa dákẹ́ ọ̀ ẹ̀yẹ èèyàn. Tó bá yẹ pé gbà tí bàbá Adéníran ti lọ gbowó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀, Ìgbòho ti bọ́ta àti bàbá Akíntóyè tó ti pariwo síta, gbogbo àwọn tó wà bí ẹ̀kọ́ ti pariwo síta, irú àwọn ẹ̀nà kan ti pariwo síta. Ṣé mo pé gbogbo yá ti mọ̀ pé èèyàn burúkú ni bàbá Adéníran? Abẹ́ẹ̀nìmọ̀ àbí kò yà yín lẹ́nu pé bàbá Adéníran ń bọ̀ ní of Ifẹ̀? Ṣé kò yà yín lẹ́nu? Ẹjọ́ mi ò wí comment. Mo fẹ́ ka comment kí n lè mọ àwọn tó bá ti lè báyìí tó mọ̀ pé àwọn ajá wọn máa tó gbọ̀ wá. Àwọn lọ sọ́dọ̀ tuntun, àwọn ló bá ti bí. Bàbá Adéníran gba 6 million lọ́wọ́ ní of Ifẹ̀, 6 million. Tó bá yẹ pé ìgbà yẹn láti pariwo síta ni. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èyí tẹ́ wà lórí Lady K TV, ẹ bá mi share náà. Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ yìí? Ẹ bá mi share, ẹ bá mi share. Gbogbo ẹ̀gọ́ ti dúdú lójú. Àwọn small small bulb yẹn ló wà nínú sitting room mi. Iná dẹ̀ wà ó. Nígbà mi ṣe program alẹ́, kò jẹ́ kí n ra àwọn bright bright one, àbí ká máa lọ bedroom mi. Nígbà pé náà bẹ̀ ṣì bright tàwọn ilé lọ. Mo bọ̀ o. Eré yìí a máa ṣe breakfast fún Dúpẹ́. Ẹ jẹ́ ká kọ́tìnì sókè. Ìmọ́lẹ̀ á lè wọlé jù. Ìmọ́lẹ̀ ti wọlé báyìí. Ìmọ́lẹ̀ ti wọlé. Ó ti change àbí? Yes. Tó bá jẹ́ gbà yẹn láti pariwo bàbá Adéníran síta ni, Dúpẹ́ òní wà ló as evidence ààrẹ rí ọkọ̀ tó ń jẹ́ bàbá Adéníran nìyẹn, ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. So bàbá Akíntóyè ò ní rí ẹ̀tọ́ àti bọ́ síta kọ́ wá dìbò òkè ẹ̀ fúnra akèrègbè ló máa júwèé ibi tó máa sokùn sí lọ́rùn òun. Bàbá Adéníran dẹ̀ ti ibi tó máa sokùn sí lọ́rùn wọn sí, wọ́n ti bá wọn sọ sí. So gbóhùn sókè, mumu.
Ò ṣe kó ẹ̀rí ẹ jáde, ẹ̀rí tó gbé jáde wọ bàbá pé kí wọ́n lọ dìbò.
Dúpẹ́.
Ó declare wọ́n.
Fi gbogbo ohun tí Ọlọ́run fún ẹ fi búra wípé wọn náà sọ wípé ẹni tó bá fẹ́ lọ dìbò kó lọ dìbò. Dúpẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ẹ ní kí ìṣẹ̀dá ẹ̀ kó jẹ mí ní àṣùgbọ́n tí màá parọ́ mọ́ ẹ, ìṣẹ̀dá 60 millions of people á sọ ẹ́ sínú ìdè. Ẹnu ẹ ló fi sọ wípé ẹni tó bá fẹ́ lọ dìbò kó lọ dìbò, wípé kò jẹ́ big deal. Ọmọ ń wá sọ wípé tó ẹ̀yin ẹjọ́ ìlú yìí o, ẹ jẹ́ káwọn aráàlú títí wa tó wà nílùú yìí kọ́ wá dìbò. Oníṣọ́ àwọn tó bá lọ dìbò, they are for what? They are for one Nigeria. So kò sí kankan táwa ní ṣe pẹ̀lú yẹn. Ohun táwa ṣàmọ̀ ni wípé a ní right sí self determination. Yorùbá Nation ti dúró, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. So kí ló fa irọ́? Madam, bóyá next time kó tó bọ́ta, reduce nǹkan tó máa ń lò àti makeup àti gbogbo ẹ̀, reduce everything, á lè jẹ́ kí brain ẹ̀ kó ṣiṣẹ́ normal.
Nàìjíríà, torí ibi tó dúró sí nìyẹn láti lẹ̀ pẹ́pẹ́. Owó, owó, owó yìí náà ni.
Ẹ ẹ dúpẹ́ o.
Owó.
Ọmọ yẹn account tẹ fi ń gbowó lọ́dọ̀ títí yín. Ẹjọ́ torí ọlọ́yìn ọmọ kan lẹ káàró jẹ, ẹ jẹ́ rí comment. I want to be reading comment. Ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ tó bá ẹ máa sọ comment, ẹ máa sọ opinion yín síbi comment. Pẹ̀lú bí wọ́n ṣá bó ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló ní pé kí Onítìrí family wá láti ilé ọlá, ká ní wọn wá láti ilé ọlá ni ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ eléyìí máa yọmọ gáràjì sí gbòòrò ni. Ọjọ́ tó bá ti rántí pé ilé ọlá lòun ti jáde ló máa ń lo sweet voice, ló máa fi ṣe pákéjì. Ṣùgbọ́n tí wèrè yẹn bá ti gùn tán, ó máa bọ́wù ní á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ọmọ local, á di local ni. Ẹ̀yin tí TikTok, mo kí gbogbo yín o. Gbóhùn sókè.
Owó, owó ni. Nítorí ìgbà báyìí ó ti rò pé nítorí ọ̀dọ̀ àwọn olóṣèlú tẹ tí ń jẹ, tẹ tí ń mu.
Dúpẹ́, wo jẹ́ òjò òjòwò olóṣèlú, ṣọ́ọ̀ṣì òṣèlú rí o jẹ́wọ́ ọmọ Abíọ́lá kì í ṣe olóṣèlú. Ó ṣe bẹ́ẹ̀ lọ́n pé ìgbà tábíọ́lá ti lọ sí, gbogbo iṣẹ́ tó ti ṣe sí àárín àwọn olóṣèlú tó ti ṣe pẹ̀lú Abíọ́lá, kò má lè rí ẹ̀. Bàbá work with politician before, so tó bá fún bàbá lẹ́nu tì, ẹ̀tọ́ owó tó wà ń bẹ̀ òun ni wọ́n jẹ. Tí wọ́n bá fún ọmọdé yẹn mọ lẹ́nìtì òògùn wọn, irú ẹ̀mí sì ni mi ìṣiṣẹ́ pẹ̀lú wọn. So tí bá lọ gbowó lọ́wọ́ wọn sì kó dalẹ̀ ọmọ Yorùbá ni. Bàbá òde ever come outside rí kí wọ́n sọ fún yín wípé àwọn ti step down nínú ọ̀rọ̀ Yorùbá nation? Ìyẹn la máa sọ wípé àgbàdá ti jẹjẹkújẹ. So ìwọ náà bẹ lọ, gbogbo iṣẹ́ àárọ̀ ọjọ́ ayé ẹ tó ṣe pẹ̀lú Abíọ́lá gbà tó lọ́ọ́ bá lẹ poster káàkiri, kò má jẹ́ mọ́ nísìn kò nítorí o ti ṣe Yorùbá nation, ó mú gàn. Gbọ́n sókè.
Ẹ wá mú àìmọye orí, ẹ̀ ń fìyà jẹ wọ́n. Mi ò ráyè wọ bàbá ìbẹ́ẹ̀ ni.
Jọ Dúpẹ́, mo nídìí èèyàn mẹ́ta, bá wa mú wọn síta. Gbogbo ayé fẹ́ rí àwọn tí bàbá fìyà jẹ. Ó mọ iye ẹni tó wọ́n lọ sí gbàgà tó lọ jẹ̀wá kò jiná oṣù kan tó fìyà jẹ. Àwọn kan bá ṣì wá bẹ̀bí sí ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin èèyàn gidi tẹ́ ẹ̀ wò mí. Ẹ jọ, torí Ọlọ́run, ìjẹ́ ever gbọ́mọ́ lórí platform wọn wípé anybody ṣìkù láhàámọ́? Ṣe mo reason tí tẹ̀kọ́ yẹn ṣe lú gbagbagbagbagbagba tó ṣe pariwo ẹ̀ gan? Because pípà gbé o. Gbogbo àwọn tó kù tí pépà ò bá wọn gbé, wọ́n sì wà láhàámọ́ o. Dúpẹ́ ò tí gbà wọn ò fìyà jẹ wọ́n o pẹ̀lú fake document ọwọ́ ẹ̀, fake document tó bá fi tọ̀ gbowó pa. Gbogbo èyí tẹ̀ wá yẹn, Ìgbòho dalẹ̀ màmá, màmá ti parí paper work ká kúlù fún yín. Ẹ̀ ṣe gbé paper work ya ń tìrì kẹgbẹ́ láwọn ọkọ yín lọ́wọ́ kọ́ lọ́wọ́ sí gbàgà. Ẹ gbé paper work yẹn lé wọn lọ́wọ́ náà lẹ́yìn tẹ́ ẹ̀ tí mọ bẹ̀bẹ̀. Àmọ́ mo gbàdúrà fún yín torí ẹni jẹ́ ọjọ́ ìyàsọ́tọ̀, èyí jẹ́ Palm Sunday. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn, Dúpẹ́ Onítìrí, ọ̀rọ̀ bá mi ṣú yín sílẹ̀. Ẹ̀mí mi máa tú yín sílẹ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòólì á tú yín sílẹ̀. Ojú yálà ẹ bọ́ nínú ìgbèkùn. Dúpẹ́, gbóhùn sókè. Ọ̀dẹ̀ èwo lélẹ̀? Wọ́n bá wa o, àìgbọ́tọ̀ o, a sì ń tẹ̀síwájú ni. Bàbá mi lẹ́kìtì, ẹ máa wọlé. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ ṣe kí ni, ẹ jẹ́ kí kọ́kọ́ ṣe ti tèmi. Màá wá fi yín sílẹ̀, yín náà wá ṣe kí ni, ẹ wá ṣe titi yín. Ṣe ti gbọ́ bàbá? Ẹ má bínú, ẹ bá wa ṣe ètò. Love, like, àárí love, àárí like, ẹ ra star fún mi, ẹ ra badge fún mi. Ṣé bẹ́ẹ̀ ni mo ṣẹ̀yìn ni? Tó bá jẹ́bi tó ti ṣépè fún bàbá Akíntóyè sí, ẹ ra star fún wọn níbẹ̀, ẹ ra badge fún wọn níbẹ̀. Ṣé bí.